Èèyàn méjì kú lásìkò táwọn tó ń ṣèwọ́de Yorùbá Nation àtàwọn ọlọ́pàá kọjú ìjà síra wọn. Ojú ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Abiodun Alábí, kò mú ẹ̀rín lọ́wọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ lọkùnrin náà kò ṣàwàdà, níṣẹ́ ló ń nàka ìkìlọ̀ sáwọn tí wọ́n fẹ́ẹ́ da omi àlàáfíà ìlú Èkó rú pé kí kálukú tètè lọ́ọ́ so ewé agbéjẹ́ mọ́wọ́, kọ́lọ́mọ sì kìlọ̀ fọ́mọ ẹ̀, torí ẹni táwọn bá gbámú nídìí ìwà ìdàlúrú tàbí jàǹdùkú ṣíṣe tọ̀hún yóò kàn dín nínú iyọ̀ ni. Ọ̀sán ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí ní Alábí laago ìkìlọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan tó fi léde nípasẹ̀ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Èkó, Benjamin Hundeyin, lórí lọ́gbọ́lọ́gbọ́ kan tó wáyé lágbègbè Ọjọ́ta sí Kétu nípìnlẹ̀ ọ̀hún lọ́jọ́ náà. Alábí ní ó jẹ́ ohun tó ya òun lẹ́nu báwọn afurasí ọ̀daràn kan àtàwọn jàǹdùkú ṣe kó ara wọn jọ tí wọ́n láwọn ń ṣe ìwọ́de láì fi tó ọlọ́pàá létí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣèdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀ àti káràkátà àwọn tó ń lọ sẹ́nu iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn láàárọ̀ Monde ọ̀hún. Ó léyìí tó jọ òun lójú jù ní báwọn èèyàn náà ṣe bẹ̀rẹ̀ sí í ṣàkọlù sáwọn ọlọ́pàá tí wọn ò ṣẹ̀ wọ́n, tí wọn ò sì bá wọn jà, tí wọ́n sì ń fìjà pẹ́ẹ́ta pẹ̀lú wọn. Kọmíṣánná ọlọ́pàá yìí ní lóòótọ́ la bọ̀wọ̀ fún ẹ̀tọ́ aráàlú lábẹ́ òfin láti ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́, a sì mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti kóra jọ tàbí kí wọ́n ṣe ẹgbẹ́ tó bá wù wọ́n. Bákan náà ni wọ́n lómìnira láti sọ̀rọ̀, ṣùgbọ́n a ò ní í lajú sílẹ̀ kí ẹnìkan tàbí ẹgbẹ́ kan ṣi irú ẹ̀tọ́ bẹ́ẹ̀ lò débi tí ọ̀rọ̀, ìwà tàbí ìṣe wọn yóò máa tẹ ẹ̀tọ́ ẹlòmíín mọ́lẹ̀, torí àparò kan ò ga ju ọ̀kan lọ, ẹ̀fọ́ ò sì gbọ́dọ̀ lé ẹ̀fọ́ láwo. Látàrí èyí, mo pàrọwà sáwọn òbí, alágbàtọ́, ẹ̀yin alẹ́nulọ́rọ̀, ẹ̀yin olórí ẹ̀sìn, adarí àdúgbò, ẹ̀yin ládéládé àti ọ̀tọ̀kùlú pé kẹ́ ẹ bá àwọn ọmọ yín níwọ̀ọ́, kẹ́ ẹ so ewé agbéjẹ́ mọ́ wọn lọ́wọ́, kí wọ́n má lérò pé a máa fọwọ́ yọ̀bọ́kẹ́ mú ẹni tó bá tàpá sófin, torí yíyọ ẹkùn wa tòjò kọ́ rárá. Bákan náà ni kí eku ilé gbọ́ kó sọ fún toko, kádàn gbọ́ kó lọ́ọ́ rò fóòbẹ̀. Ẹnikẹ́ni tó bá ṣàkọlù sọ́lọ́pàá tó fìjà pẹ́ẹ́ta pẹ̀lú agbófinró èyíkéyìí, tọ̀hún yóò kan dúdú inú ẹ̀kọ́ ni, gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí kò ṣẹ̀yìn rògbòdìyàn kan tó ṣẹlẹ̀ lágbègbè Ọjọ́ta, níbi tí Aláròye ti gbọ́ pé àwọn kan tí wọ́n ń ṣèwọ́de lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, tí wọ́n ń jà fún kí Yorùbá ya kúrò lára Nàìjíríà, kó àsíá àti àkọlé dání, tí wọ́n sì ń yan lọ sí ọgbà Gani Fáwẹ́hìnmí Park tó wà lọ́jọ́ta. Wọ́n ní bí wọ́n ṣe ń yan lọ ọ̀hún ni wọ́n ń kọrin láti fi ìmọrírì wọn hàn sí ajìjàǹgbara ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho, tí wọ́n sì ń béèrè fún ìtúsílẹ̀ rẹ̀ kúrò lórílẹ̀‐èdè Benin tí wọ́n fòfin dè é mọ́. Wọ́n ní kíjọba dá a sílẹ̀ kó padà wálé, àti pé bóyá Sunday Igbòho wálé o àbí kò wálé o, kò sóhun méjì táwọn fẹ́ ju kí Yorùbá ya kúrò lára Nàìjíríà lọ. Aláròye gbọ́ pé kí wọ́n tóó dé Ọjọ́ta ọ̀hún làwọn ọlọ́pàá ti lọ tẹ́lẹ̀ dè wọ́n. Wọ́n tún láwọn ọmọ ọ̀tá kan àtàwọn jàǹdùkú ti darapọ̀ mọ́ èrò náà. Kò sẹ́ni tó lè sọ pàtó ohun tó fa ìjà òjijì tó wáyé lọ́jọ́ náà. Àwọn kan láwọn ọlọ́pàá ló kọ́kọ́ ṣàkọlù sáwọn ajìjàǹgbara yìí lọ̀rọ̀ bá dìjà, àwọn kan sì ní àwọn jàǹdùkú ló fà á. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, èèyàn méjì ló kú, ọ̀pọ̀ sì fara pa yánnayànna lásìkò tí eruku ìjà náà ń gòkè lálá. Ní báyìí, àwọn agbófinró ti dẹ́rọ̀ rògbòdìyàn ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.